Kò dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 26 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kwara bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè síta báyìí látàrí bí àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà ti ṣe bẹ̀rẹ̀ sí ní kọ̀wé fipò sílẹ̀ o. Pásítọ̀ kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní wí fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti dá ìjọba ọ̀hún padà sí ìjọba ẹlẹ́kùnjẹkùn o. Àjọ INEC bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ fáwọn ọmọ Nàìjíríà láti dẹ́kun títàbò tàbí ríràbò, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò lo ọdún kan lọ́gbà ẹ̀wọ̀n. Agbésùmọ̀mí kan léyìí tó ti ń sá kíjokíjo káàkiri láti ẹjọ́ ìwà lọ́wọ́ ọlọ́pàá ti padà tẹ̀ ní ìgbà tó tún bá àwọn oògùn abẹnugọ̀ngọ̀ lọ́wọ́ rẹ̀. Arábìnrin kan léyìí tí ó ń fi tipátipá tóun ti kúùkù kọ́ àwọn ọmọdébìnrin sínú iṣẹ́ òwò nàbì lọ́wọ́ ti padà bàbá yìí sọ̀rọ̀ nílé ẹjọ́ o. Arákùnrin kan ti padà dá ẹ̀mí ẹni tí ń ṣe ẹ̀gbọ́n kan sí arábìnrin léyìí tí òun àti rẹ̀ tí wọ́n jọ ń fẹ́ra wọn lọ́gbọ̀dọ̀ báyìí látàrí bí ó ti ṣe kọ̀ láti sanwó léyìí tó yẹ kó san. Ní ojúnà Kaduna sí Àbújá, jàǹbá ọkọ̀ ti wáyé ń bẹ̀ báyìí lẹ́yìn ìgbà tí ẹ̀mí èèyàn bíi márùn-ún ti padà bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Nínú ìròyìn amúlùúdùn, ẹni tí ń ṣe adẹ́rìn-pòṣónú ìyẹn Macaroni bẹ̀rẹ̀ sí ní sọ kùgbákùgbé ọ̀rọ̀ báyìí sí gómìnà ìpínlẹ̀ Èkó ìyẹn Sanwó-Olú lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìpínlẹ̀ náà. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, àwọn ọmọ orílẹ̀-èdè Iran ní tí ń bọ́ta báyìí ṣe ìfẹ̀hónúhàn látàrí àwọn ọ̀rọ̀ kan léyìí tó ní ṣe pẹ̀lú ti orílẹ̀-èdè náà. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù fún ikọ̀ wa orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Alex Iwobi ni yóò tún máa wà lórí pápá báyìí fún ikọ̀ rẹ̀ ní ìgbà tó tó bí ìkarùndínláàádọ́fà o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Kwara ìyẹn Abdulrahman Abdulrazak ti bẹ̀rẹ̀ sí ní pariwo síta báyìí látàrí bí àwọn òṣìṣẹ́ léyìí tó jẹ́ ti ètò ìlera ní ìpínlẹ̀ náà léyìí tí iye wọn pọ̀ púpọ̀ níye tí wọ́n sì tó 90 ti bẹ̀rẹ̀ sí ní máa kọ̀wé fipò sílẹ̀ ní ìpínlẹ̀ náà o. Gómìnà náà ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ náà jáde pé láàrin oṣù 3 ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ o. Ó pé lẹ́yìn ìgbà tí àwọn bẹ̀rẹ̀ sí san ọ̀pọ̀lọpọ̀ owó fún àwọn òṣìṣẹ́ náà ló padà jẹ́ ìyàlẹ́nu fún àwọn wípé ní wọ́n ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ̀wé fipò sílẹ̀. Ó sọ̀rọ̀ náà jáde ní àkókò lẹ́yìn tí ó ń ṣiṣẹ́ lójú iléeṣẹ́ ètò ìlera kan lẹ́yìn tó ń bẹ ní ìlú Ọ̀fà ní ìpínlẹ̀ náà o. Ó tẹ̀wájú bákan náà wípé gbogbo èyí tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ó ṣeé ṣe kó padà ṣe àkóbá fún ètò ìlera lẹ́yìn tó wà ní ìpínlẹ̀ náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera ní ìpínlẹ̀ náà ló tún wá padà wá ń sọ̀rọ̀ báyìí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìlera ló jẹ gómìnà náà lọ́kùnkúndùn, tó sì jẹ́ wípé àwọn ṣetán láti ṣiṣẹ́ lè lórí bákan náà. Pásítọ̀ kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn Pásítọ̀ Gíwá lẹ́yìn tó wà lórí ìjọ kan tí a mọ̀ sí Second Coming of Christ Ministry ìyẹn Adéwálé Gíwá tí ń padà ń jẹ́ kó di mímọ̀ fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà báyìí láti tètè dá orílẹ̀‐èdè yìí padà sí ìjọba ẹlẹ́kùnjẹkùn o. Ó sọ̀rọ̀ náà jáde ní ìlú Oǹdó lánàá ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí ìjọba orílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ó pé ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà ló nílò láti padà sórí ẹlẹ́kùnjẹkùn kí nǹkan lè padà ṣẹnure fún orílẹ̀-èdè Nàìjíríà o. Ó tún padà wá nàka lébù sí àwọn tí ó jẹ́ aṣòfin lórílẹ̀-èdè wa Nàìjíríà látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti gbé ìgbésẹ̀ léyìí tó yẹ kí wọ́n gbé. Ó pé àwọn aṣòfin náà ni wọ́n kọ̀ láti ṣe òfin léyìí tó yẹ kí wọ́n ṣe, àmọ́ tó pé nǹkan míì lọ́mọ mú ṣe o. Ó pé ní ọdún 1963 ó jẹ́ pé òfin fàyè sílẹ̀ fún ilé orílẹ̀-èdè Nàìjíríà láti ní ẹkùn bíi mẹ́rin. Ó pé àwọn ẹkùn náà òun ni a mọ̀ sí Northern Nigeria, Eastern Nigeria, Western Nigeria tó ń ti Mid-Western Nigeria bákan náà o.
Ọ̀gá àgbà ọ̀hún tún wá pé níṣe ni ó yẹ kí ìjọba ìbílẹ̀ ìbílẹ̀ kí wọ́n wà lọ́wọ́ ara wọn, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tó ń ti ìjọba ìpínlẹ̀ ti padà mú ìjọba ìbílẹ̀ lẹ́rù. Àjọ INEC bẹ̀rẹ̀ sí ní pagi ìkìlọ̀ báyìí fún ọmọ Nàìjíríà láti dèdèyìn nínú títa ìbò tàbí ríràbò nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pe ẹni tọ́wọ́ bá bà ló jẹ́ pé òǹtọ̀hún yóò lọ sí ẹ̀wọ̀n fún ọdún kan tàbí kó sanwó ìtanràn lẹ́yìn tó tó ìlàjì mílíọ̀nù náírà níye o. Ọ̀gá àgbà tó ń ti kọmíṣánná fún ti àjọ INEC lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Jigawa, ìyẹn ọ̀jọ̀gbọ́n Mohammed Lawal, ló padà wá ń fọ̀rọ̀ náà léde fáwọn oníròyìn ní dèédé àkókò tó ń sọ̀rọ̀ lórí ètò ìdìbò ọdún 2023 o. Ó pé ẹ̀rọ tí a mọ̀ sí BVAS làwọn ṣetán láti lò kí ètò ìdìbò náà kó lè wáyé ní ìrọwọ́ ìrọsẹ̀ láìsí wàhálà o. Ọ̀gá àgbà ń tún padà wá ń tẹ̀wájú wípé ẹ̀rọ náà ni yóò jẹ́ kí àwọn ọmọ àwọn tí wọ́n forúkọ lọ sílẹ̀ lẹ́ẹ̀mejì tàbí jù bẹ́ẹ̀ lọ. Ó pé bákan náà àwọn yóò tún mọ ẹni tó yẹ kó dìbò àti ẹni tó yẹ láǹfààní láti dìbò. Ó pé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa pọ́n wọn káàdì alálòpẹ́ lẹ́yìn tí àwọn ti gbà ní ìpínlẹ̀ náà fún àwọn tó yẹ kí wọ́n wá gbà á àti èyí tí àwọn tó yẹ kí àwọn tún pín fún bákan náà. Agbésùmọ̀mí kan léyìí tó ti ń sá kíjokíjo káàkiri ní ìpínlẹ̀ Kaduna lọ́wọ́ ọlọ́pàá ti padà bà báyìí o. Iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kaduna ti padà fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé àwọn ti bá arákùnrin kan pàdé táwọn sì ti mú léyìí tó jẹ́ agbésùmọ̀mí o. Wọ́n pé ìbọn tòun tàwọn nǹkan míì léyìí tí ó jẹ́ ohun olóró làwọn gbà lọ́wọ́ rẹ̀. Wọ́n sọ̀rọ̀ náà jáde lọ́jọ́ Sunday ní ìgbà tí wọ́n sọ̀rọ̀ láti ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ tó ń ti agbẹnusọ fún àwọn ọ̀gá àgbà tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Mohammed Jalige o. Wọ́n sọ̀rọ̀ náà jáde wípé níṣe ni ọwọ́ bá arákùnrin náà níbi tí a mọ̀ sí Tudun Wada Zaria o. Ọ̀gá ọlọ́pàá náà tún wá ń padà wá ń tẹ̀wájú pé ní dèdé àkókò tí àwọn ọlọ́pàá tí wọ́n rìn káàkiri ìlú láti pèsè ètò ààbò fáwọn èèyàn làwọn ṣàdédé arákùnrin náà lórí ọ̀kadà tó sì ń gbìyànjú láti sá lọ. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà ọlọ́pàá ọ̀hún tẹ̀wájú pé lẹ́yìn ìgbà táwọn padà fọwọ́ òfin mú tán, níṣe ni àwọn gba ìbọn tí a mọ̀ sí AK-47 lọ́wọ́ rẹ̀ pẹ̀lú àwọn ọta àbọ̀n míì léyìí tó pọ̀ lápọ̀jù. Wọ́n padà wá ń tẹ̀wájú bákan náà wípé àwọn tún gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ pẹ̀lú àwọn oògùn abẹnugọ́ngọ́ kan lọ́wọ́ rẹ̀ bákan náà o. Ìròyìn náà ló tún padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé ẹni tí ń ṣe arákùnrin yìí ló jẹ́ wípé níṣe ni ó ń kó àwọn ìbọn pẹ̀lú àwọn nǹkan míì fáwọn agbésùmọ̀mí ẹgbẹ́ rẹ̀ láti máa ṣọṣẹ́ lágbègbè náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Yekini Ayoko, ló ti ń padà ń pa láṣẹ báyìí láti tètè bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Arábìnrin kan léyìí tí ó ṣàdédé bẹ̀rẹ̀ sí ní kó àwọn ọmọdébìnrin kan tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ sínú iṣẹ́ òwò nàbì ló ti padà bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò báyìí nílé ẹjọ́ o. Ìròyìn ṣàlàyé pé arábìnrin kan léyìí tó wà ní ìpínlẹ̀ Delta tí a mọ̀ sí Madam Success lọ́wọ́ ọlọ́pàá ti bà báyìí ní ìpínlẹ̀ Anambra níbi tí ó ti bẹ̀rẹ̀ sí ní máa sọ tẹnu rẹ̀ ńbẹ̀ o. Wọ́n pe arábìnrin yìí ni ó ṣàdédé kó àwọn ọmọdé bíi mẹ́rin kan ló sì bẹ̀rẹ̀ sí ní máa kó wọn sí inú iṣẹ́ tó ní ṣe pẹ̀lú ti owó nàbì. Arábìnrin tí a mọ̀ sí Success yìí lọ́jọ́ Friday ló padà gbére ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú lo àwọn ọmọ kéékèèké fún ohun tí ò tọ́ lábẹ́ òfin o. Wọ́n pe àwọn ọmọdébìnrin yìí ni wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́, àmọ́ tí ìròyìn náà kọ̀ láti forúkọ wọn léde. Wọ́n pe arábìnrin náà ó jẹ́ wípé ó ṣàdédé bẹ̀rẹ̀ sí ní tan àwọn ọmọdébìnrin náà láti wá ṣe àwọn iṣẹ́ kan léyìí tí kò ṣe mẹ́nubà. Wọ́n pe àwọn ọmọdébìnrin náà ni wọn ò ju ọmọ ọdún 13 sí ọmọ ọdún 15 lọ. Ìròyìn ṣàlàyé wípé ní ìpínlẹ̀ Delta ní Madam Success ọ̀hún ti padà kó wọn sí ilé iṣẹ́ kan léyìí tí ó jẹ́ ti ilé ìtura kan tí wọ́n sì kó àwọn ọmọ àwọn ọkùnrin láti wọ́n máa bá wọn ṣe yùkẹ́yùkẹ́ lọ́nà tí ò tọ́ o. Àwọn ọmọdébìnrin ọ̀hún padà wá ń jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà ni arábìnrin ọ̀hún ni ó ń gba owó tó tó 1,000 náírà tàbí 2,000 lọ́wọ́ àwọn tí ó bá bá wọn ṣe yùnkẹ́yùnkẹ́ tán. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn níṣe ni àwọn ń gba owó tó tó 400 níye lọ́wọ́ arábìnrin náà. Ẹni tó wá padà wá ń tẹ̀wájú bákan náà pé ní ẹgbà kí ìgbà lẹ́yìn táwọn bá ń gbìyànjú láti sá kúrò mọ́ lọ́wọ́ lẹ́gbẹ́ ó tún máa ń padà wá fi ọwọ́ mú àwọn lẹ́yìn rẹ̀yìn. Wọ́n pé kódà àwọn tún búra wípé àwọn ò ní sá kúrò níbẹ̀ mọ́ lẹ́yìn ìgbà tó ń kọ́ àwọn lọ sọ́dọ̀ babaláwo kan bẹ̀rẹ̀. Arákùnrin kan ti padà pa ẹbí aya àfẹ́sọ́nà rẹ̀ kan báyìí látàrí bí ó ti ṣe kọ̀ láti san owó Léyìí tí ó jẹ arákùnrin náà, ìyẹn léyìí tí owó náà sì tó mílíọ̀nù 1.2 náírà o. Àgbọ́ ìpè arákùnrin kan léyìí tó kọ̀ báyìí láti san owó tó tó bíi mílíọ̀nù 1.2 náírà ló mà ti padà pa ẹbí kan léyìí tí ó yáwó náà lọ́wọ́ rẹ̀. Àgbọ́ wípé èyí ló wáyé ní ìpínlẹ̀ Cross River. Arákùnrin náà léyìí tí a mọ̀ sí Ẹyọ Etimbasi lọ́wọ́ padà bá tí ó sì ju ọmọ ọdún 49 lọ. Wọ́n pe níṣe ni ó padà pa ẹnìkan tí a mọ̀ sí Harmony Ẹ̀dámáwẹ̀n léyìí tí ìyẹn ya lówó àmọ́ tí kò fẹ́ san owó náà padà. Wọ́n pé gbogbo ìgbìyànjú láti pé Harmony padà gba owó rẹ̀ padà lọ́wọ́ ẹni tí a mọ̀ sí Basi náà ló padà já sí pàbó. Ìròyìn ṣàlàyé wípé ẹni tí ń ṣe Harmony náà ló yá ẹni tí a mọ̀ sí Basi lówó láti rí pé ó ṣe òwò kan tí a mọ̀ sí òwò epo, àmọ́ látàrí bí ẹni tí a mọ̀ sí Basi ọ̀hún ti ṣe kọ̀ láti dáwọ́ òun padà ló padà pé àwọn ajínigbé kan láti jí arákùnrin ọ̀hún gbé, tó sì jẹ́ pé lẹ́yìn rẹ̀yìn níṣe ni ó padà dá ẹ̀mí rẹ̀ légbodò. Iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé àwọn ẹbí ló tún jẹ́ kó di mímọ̀ wípé ẹni tí a mọ̀ sí Basi yìí ló tún fẹ́ ẹni tí ó jẹ́ ẹ̀gbọ́n fún arákùnrin yìí léyìí tó gba dá ẹ̀mí rẹ̀ légbodò. Lójúnà Kaduna sí Àbújá, èèyàn márùn-ún ti gbẹ́mìí mì ń bẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kan léyìí tó wáyé ń bẹ̀ o. Ìròyìn ti fi léde báyìí pé èèyàn márùn-ún ló ti padà gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tí ìjàmbá ọkọ̀ kan wáyé lójúnà Kaduna sí Àbújá o lọ́jọ́ Kérésìmesì lánàá. Ẹnìkan tí a mọ̀ sí Alhaji Musa Arungo ló padà wá ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé ló jẹ́ tòsí ilé òun o. Ó pé ní àkókò ọ̀hún náà òun kọ́ gbọ́ ariwo kan léyìí tẹ́ pé ó sì padà dá ìbẹ̀rù sóun lọ́kàn, àmọ́ tóun sì rí ọ̀pọ̀lọpọ̀ eruku léyìí tó tu lálálá níbẹ̀ o. Ó pé ní ìgbà táwọn yóò súnmọ́ ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ làwọn ṣàdédé rí òkú àwọn èèyàn nílẹ̀ ńlẹ̀. Ó pé àwọn òkú léyìí táwọn rí náà ní òkú arákùnrin kan léyìí tó jẹ́ àgbàlagbà pẹ̀lú àwọn obìnrin bíi méjì kan àti àwọn ìbejì bíi méjì kan bákan náà. Wọ́n pé àwọn ìyókù léyìí tí wọ́n ṣèṣe ló ti padà gbé ilé ìwòsàn, àwọn ọmọ márààrún náà ló ti padà gbé lọ síbi tó yẹ kí wọ́n gbé wọn lọ sí. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ tí a mọ̀ sí FRSC, ìyẹn Lawal Garba, ló padà wá ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé eré àsápajúdé ló padà fa ìjàmbá ọkọ̀ léyìí tó wáyé náà. Nínú ìròyìn amúlùúdùn, adẹ́rìn-pòṣónú kan tí a mọ̀ sí Mr Macaroni ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kòbákùngbé báyìí sí gómìnà ìpínlẹ̀ Èkó, ẹni tí a mọ̀ sí Adébọ̀wálé Adédáyọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Mr Macaroni ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kòbákùngbé báyìí sí gómìnà ìpínlẹ̀ Èkó, ìyẹn Babájídé Sanwó-Olú, látàrí bí ètò ààbò ti ṣe rí níbẹ̀ o. Adébọ̀wálé Adédayọ̀ náà ló jẹ́ pé ó padà wá ń jẹ́ kó di mímọ̀ fún gómìnà náà wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìpínlẹ̀ Èkó ló ti padà forí ṣọpọ́n o. Ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó fọ̀rọ̀ náà léde lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀, ìyẹn Twitter, wípé gbogbo ìpínlẹ̀ Èkó pátápátá làwọn tó wà ńbẹ̀ ni wọ́n wà nínú ìbẹ̀rù bojo. Ó pé àwọn ọlọ́pàá ni wọ́n kàn ń dúnkùkù máwọn èèyàn lágbègbè bẹ̀ tí wọ́n sì ń da ẹ̀dá ẹ̀mí àwọn èèyàn légbodò bákan náà o. Ó pé bí àwọn ọlọ́pàá kan ti ṣe pa arákùnrin kan léyìí tí ó jẹ́ agbẹjọ́rò ní ìpínlẹ̀ náà ló jẹ́ ohun tí yẹ pé ó bani lọ́kàn jẹ́ púpọ̀ o. Ó pé ó yẹ kí gómìnà ìpínlẹ̀ Èkó tètè mú àwọn tó jẹ́ ọlọ́pàá ọ̀hún lọ́rùn ọwọ́ kó sì bẹ̀rẹ̀ sí ní béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn ìdí gan lẹ́yìn tí wọ́n fi ń pa àwọn èèyàn ní ìpakúpa o. Tẹ́ bá gbàgbé, agbẹjọ́rò kan tí a mọ̀ sí Bọ́láńlé Rahim ní ọlọ́pàá kan ṣàdédé dẹ́mi rẹ̀ légbodò ní ìlú Àjá ní ìpínlẹ̀ Èkó lánàá o. Àmọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá tí ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé ọwọ́ ti padà bá ọlọ́pàá ọ̀hún tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn ará ìlú lórílẹ̀‐èdè Iran ló ti ń bọ́ta báyìí ṣe ìfẹ̀hónúhàn láti oṣù kẹsàn-án o. A gbọ́ wípé ó ti ìròyìn ọ̀hún náà ló tún wá ń padà wá ń fìdí ẹ̀ múlẹ̀ wípé ìfẹ̀hónúhàn ọ̀hún ló ti padà tó 100 iye ọjọ́ níye bákan náà o. Wọ́n pé àwọn ará ìlú náà ni wọ́n ti wọ́n pé ọbẹ̀ sí ń bá ṣe ìfẹ̀hónúhàn báyìí ló máa jẹ́ pé ó kéré jù 100 bíi márùn-ún nínú wọn ló ti padà gbẹ́mìí tí àwọn ọmọ kéékèèké léyìí tó ti sọ bíi 89 níye náà tún wà láàrin àwọn tó ti gbẹ́mìí nínú ìṣẹ̀lẹ̀ náà o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí arákùnrin kan tí a mọ̀ sí Mahsa Amini lẹ́yìn tí ó ju ọmọ ọdún 22 lọ ti padà gbẹ́mìí sọ́dọ̀ àwọn ọlọ́pàá ní ọjọ́ 16 Oṣù kẹsàn-án ọdún 2022 látàrí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti ìjáàbò. Wọ́n pé àwọn ará ìlú ló ń padà wá ń bọ́ta ṣe ìfẹ̀hónúhàn lórí ọ̀rọ̀ náà lẹ́yìn tó ní ṣe pẹ̀lú abẹ́ arábìnrin náà ti ṣe kú sọ́dọ̀ àwọn ọlọ́pàá ní ìgbà tó ń fọ̀rọ̀ wá lẹ́nu wò. Wọ́n pé lẹ́yìn rẹ̀ yìí ní ìjọba orílẹ̀-èdè náà tún pa èèyàn méjì nípa fífi wọ́n jófin níbẹ̀ o. Wọ́n pé lẹ́yìn rẹ̀ yìí wọ́n tún padà kó èèyàn tó tó bíi 26 sí ọgbà ẹ̀wọ̀n láti rí i pé wọ́n tún pa wọ́n lórí ọ̀rọ̀ náà. Àmọ́ àwọn ará ìlú ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní bọ́ta báyìí ṣe ìfẹ̀hónúhàn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti ìjáàbù náà. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn tí ó jẹ́ amúlùúdùn ní ìlú náà ti bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo káàkiri báyìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí máa fi ìlú náà lẹ̀ látàrí bí ìjọba àwọn ti ṣe kó díẹ̀ nínú wọn tí wọ́n sì ṣetán láti gba ẹ̀mí wọn. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù fórílẹ̀-èdè wa Nàìjíríà tí a mọ̀ sí Alex Iwobi lè tuntun gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ Everton ni yóò máa wà lórí pápá báyìí ní ìgbà 45 irú rẹ̀ o. Àgbọ̀ wípé agbábọ́ọ̀lù náà ló jẹ́ pé yóò máa wákò pẹ̀lú àwọn ikọ̀ míì nínú ìdíje ti Premier League léyìí tó ń lọ lọ́wọ́. Ìròyìn ṣàlàyé pé agbábọ́ọ̀lù náà ló jẹ́ pé ó ti wà nínú ikọ̀ kan tí a mọ̀ láti ọdún 2019. Wọ́n pé Iwobi náà ló jẹ́ wípé ó ti fi ìgbà púpọ̀ wà lórí pápá tó sì gbá bọ́ọ̀lù dáadáa fúnkọ̀ náà o. Agbábọ́ọ̀lù yìí la ní kò ju ọmọ ọdún 26 lọ, tó sì ti gbìyànjú tirẹ̀ lẹ́yìn ìgbà tí akọ́nimọ̀ọ́gbá Frank Lampard padà nawọ́ rẹ̀ sókè gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù léyìí tóun fẹ́ràn jùlọ tó sì ń gbá bọ́ọ̀lù dáadáa lórí pápá. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ipò YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ńkọ́, ẹ ti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram wa ẹ ti Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n àwọn kókó èyí tó wà nínú ìwé náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà ìpínlẹ̀ Kwara ti padà ń pariwo síta báyìí pé àwọn dókítà lè tó tó 90 níye ni wọ́n ti ń padà ń kọ̀wé fipò wọn sílẹ̀ ní ìpínlẹ̀ rẹ̀. Pásítọ̀ kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí a mọ̀ sí Pásítọ̀ Gíwá ló ti bẹ̀rẹ̀ sí ní wí fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti tètè dá orílẹ̀-èdè Nàìjíríà sẹ́lẹ̀kùn òjẹ̀kùn o. Àjọ INEC bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ fún ọmọ Nàìjíríà láti má ṣe tàbò ràbò lọ́dún 2023, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò lọ sẹ́wọ̀n fún di ọdún kan. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, àmúwá fún yín wípé àwọn ọmọ orílẹ̀-èdè Iran ló bẹ̀rẹ̀ sí ní bọ́ta ṣe ìfẹ̀hónúhàn tí kìíní ọ̀hún sì ti tó 100 ọjọ́ níye. Nínú ìròyìn eré ìdárayá, àtúmọ̀wá fún yín bákan náà wípé agbábọ́ọ̀lù fúrílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Alex Iwobi ni yóò máa wà lórí pápá fún ìgbà 45 fún ti ikọ̀ rẹ̀ tí a mọ̀ sí Everton o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé ìtàmúwá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ tèmi títí gbà míì, àkú ọdún o.